Wá Kọ́ Yorùbá. Ẹ ǹlẹ́ o, mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì mi lónìí. Àlàáfíà ni èmi náà mú wá. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ ó ti máa wò mí tàbí tí ẹ ó ti máa gbọ́ mi ní orí fídíò yìí. And hello everyone, how are you doing? Good morning, good evening, good afternoon, good everything. I hope you're good and your week. Just want to welcome you once again to my channel. And if this is your first time, please don't forget to subscribe and then like this video, okay? Please. Ẹ jọ̀wọ́, ẹ darapọ̀ mọ́ ìkànnì mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ darapọ̀, ẹ jẹ́ kí ẹ máa motivate mi, ẹ jọ̀ọ́, ẹ máa dùn mí nínú, ẹ fọwọ́ sókè ká lè máa kọ́ ẹ̀kọ́ Yorùbá àti àṣà ilẹ̀ Yorùbá tí ó dùn. Okay, lónìí ẹ jẹ́ á lọ ní ohun kékeré tí mo ní fún wa lónìí láti kọ́ ní èdè Yorùbá. So let us go into today's lesson or topic that we have for today. I'll be talking about friends and different types of friends. Lónìí, a ó máa kọ́ nípa ọ̀rẹ́, àwọn oríṣiríṣi ọ̀rẹ́ tí ó wà ní èdè Yorùbá, bí a ti máa ń pe àwọn ọ̀rẹ́. In general, in Yoruba language, we call friend ọ̀rẹ́, ọ̀rẹ́ dòmí, ọ̀rẹ́ tẹ́ bá fẹ́ fi àmì sí. So, and then ní èdè Yorùbá, a máa ń pe the one that English called acquaintance, we call them ojúlùmọ̀, ojúlùmọ̀, acquaintance, ojúlùmọ̀. What are different types of friends and how do we Yoruba call them? So, ọ̀rẹ́ àtijọ́, ọ̀rẹ́ àtijọ́ mi ni. He is one of my old friend. Ọ̀rẹ́ àtijọ́ mi ni. Ọ̀rẹ́ àtijọ́. Ọ̀rẹ́ tímọ́tímọ́. Ọ̀rẹ́ tímọ́tímọ́. My very close friend. Tímọ́tímọ́, close, something that is so close to you. Ọ̀rẹ́ tímọ́tímọ́, close friend. Ọ̀rẹ́ àtàtà. Oh, ọ̀rẹ́ àtàtà, good friend. Good friend. Ọ̀rẹ́ àtàtà. Ọ̀rẹ́ ìgbà èwe. Ọ̀rẹ́ ìgbà èwe. Ìgbà èwe is your childhood. So ọ̀rẹ́ ìgbà èwe means my childhood friend. So when you see Shola or you see Michael, ọ̀rẹ́ ìgbà èwe mi ni, ah, we grew up together. A jọ dàgbà ní àdúgbò ni. We grew up together in our community. Ọ̀rẹ́ ìgbà èwe. Okay? Are you learning something? So tell me, what is ọ̀rẹ́ àtijọ́? Put it there in the comment below. All right. Ọ̀rẹ́bìnrin mi. Ọ̀rẹ́bìnrin mi. Obìnrin is basically girl or a woman. So ọ̀rẹ́bìnrin mi, my girlfriend. Ọ̀rẹ́bìnrin mi. Then, as we all know, male and female, ọ̀rẹ́kùnrin mi. Ọ̀rẹ́kùnrin mi, my male friend or my boyfriend. Ọ̀rẹ́kùnrin mi. Ọ̀rẹ́ mi ọ̀wọ́n. I remember when we were younger, when we used to write letters. When we want to copy letter, now we have everything is on social media or just go to your WhatsApp or anywhere. Then we used to write letter. We would say, ọ̀rẹ́ mi ọ̀wọ́n, from this salutation. Ọ̀rẹ́ mi ọ̀wọ́n. So ọ̀rẹ́ mi ọ̀wọ́n mean my dear friend. Ọ̀rẹ́ mi ọ̀wọ́n. So if you want to write a letter to a very dear friend, you say ọ̀rẹ́ mi ọ̀wọ́n ní èdè Yorùbá. And we have different type of friends, like I said. So this one is not a good one. Ọ̀rẹ́ bí ọ̀tá. Ọ̀rẹ́ bí ọ̀tá. Ọ̀rẹ́ bí ọ̀tá is basically frenemies. Ọ̀tá bí ọ̀rẹ́. Ọ̀tá bí ọ̀rẹ́. Ọ̀rẹ́ bí ọ̀tá. Frenemies. Àwọn ọ̀rẹ́ bí ọ̀tá nìyẹn. Ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́, kí Olúwa kó yà wá yà wọ́n. Ọ̀tá is an enemy, ọ̀rẹ́ is friend. And then there's another one, ọ̀rẹ́kọ̀rẹ́. Ọ̀rẹ́kọ̀rẹ́. It's basically Bad friends or nonsense friends. Ọ̀rẹ́kọ̀rẹ́, àwọn ọ̀rẹ́kọ̀rẹ́ nìyẹn. Ọ̀rẹ́kọ̀rẹ́ á máa múni ṣìnà. Ọ̀rẹ́kọ̀rẹ́ á máa tanni. Ọ̀rẹ́kọ̀rẹ́ á máa múni kó sí inú wàhálà nígbà gbogbo. They put you into trouble all the time. Ọ̀rẹ́kọ̀rẹ́ nìyẹn. Those are the friends you have to separate yourself from. Ọ̀rẹ́ àdúgbò, ọ̀rẹ́ àdúgbò, community friend, people that you grew up in the same environment. Yeah, èyí tí mo ní nìyẹn. So if you have anything again about ọ̀rẹ́ or you wanted to ask, please drop it in the comment below. Èwo ni o kọ́ lónìí? Èwo ló kọ́ lónìí? Bá mi fi sínú comment ní ìsàlẹ̀. Ẹ ṣé o, mo lérò pé ẹ kọ́ nǹkan lónìí, and please don't forget to subscribe to my channel, like and share this video to those who want to learn about friendship, especially different types of friends. Ẹ fi ránṣẹ́ o, kí ẹ sì fi ọwọ́ sókè fún fídíò yìí. Nígbà tí a ó tún máa pàdé, ó dàbọ̀, ẹ̀yin ọ̀rẹ́ mi.